Wá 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 wá. Kí ni Yorùbá ń pe room? Yàrá àbí? Ó yá, Bọ́lá, sáré lọ sínú yàrá kó lọ mú aṣọ wá fún mi. Rárá o, kò rí bẹ́ẹ̀. Room kò ń ṣe yàrá. Ìyẹ̀wù, ibi tá a ti ń yẹ ẹ̀wù, ẹ̀wù ní aṣọ, ó ní equivalent àbí ohun tí àwọn òyìnbó ń pè ní room. Kí wá ní yàrá? Yàrá jẹ́ kòtò bíi trenches tí a máa ń gbẹ́ sí ẹ̀yìn odi ìlú. Odi ìlú ìyẹn ní city wall. Àwọn baba ńlá wa máa ń gbẹ́ yàrá, ìyẹn trenches, sí ẹ̀yìn odi ìlú. Àwọn tí ò bá ń ṣọmọ ìlú ò lè mọ̀. Tí wọ́n bá ń kógun bọ̀ wá jà wọ́n, àkọ́kọ́ àti kojú ọ̀tá ní àwọn yàrá tí a gbẹ́ sóyún sí ẹ̀yìn odi ìlú. Bí ọ̀tá bá rọ̀lú, wọn ó já sínú kòtò, wọn ò sì ní lè jáde. Yàrá ni trenches tá à ń gbẹ́ sí ẹ̀yìn odi ìlú, ìyẹn trenches, kòtò tó wà lẹ́yìn city wall. Ìyẹ̀wù ní ibi tí à ń sùn nínú ilé tá a ti ń bọ́ aṣọ, wọ aṣọ tàbí tí à ń sùn sí. Ẹ ṣeun, ṣé ó ti yé? Ó dàbọ̀.